Hello, mo kí wa, mo kí wa o. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ́tí wò mí àbí tẹ́tí gbọ́ mi, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kówé, Yèyé Dára ọmọlúàbí wọn, Yèyé Dára kókókó, Yèyé Dára Global ni mò ń jẹ́. Ẹ gbà wá o, Olúwo! Gbogbo ọmọ Yorùbá, ẹ máa bá mi pariwo Olúwo, ọba Olúwo tẹlú wọn, ó ti fẹ́ kógun wọ ilẹ̀ Yorùbá o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará Ìwó, ẹ bọ́ síta, ẹ lọ síwájú palace ọba yín Olúwo tẹlú wọn, kẹ́ lọ bèrè pé àjọṣepọ̀ wo ló wà láàrin Olúwo àtàwọn Taliban tí wọ́n take over Afghanistan. Ti rí wọn nínú palace Olúwo. Ewu ti délẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo nǹkan ni kì í wọ̀ yín létí. Ṣé yín ò rí wípé wàhálà ti dé nítorí àti jẹ Olúwo, nítorí àti mu Olúwo, nítorí owó, nítorí ipò, nítorí aṣọ, nítorí kán lè máa sọ pé wọ́n jẹ́ èèyàn? Olúwo, ìwọ ló wù ẹ́ kó lọ fẹ́ Fúlàní. Ọmọ tó dẹ̀ fẹ́ kò ń ṣe ọmọ emir, kò ń ṣe ọmọ emir. Ìyẹn kọ́ tiẹ̀ ní issue. Ṣé ẹ rántí ìgbà tí àwọn Taliban tí wọ́n take over Afghanistan? Torí ọ̀pọ̀lọpọ̀ yín, ọ̀rọ̀ yé yín bọ̀rọ̀. Ṣé ẹ rántí plane tí gbogbo àwọn èèyàn ń gùn, tí wọ́n lọ ń gán plane, tí gbogbo wa rí fídíò yẹn? Was it not last year or early this year tí gbogbo ẹ̀ di lálálá, àtolówó àtọlọ́lá tán rẹ̀ tí nǹkan kan mọ́, tí ìyá ń gbé ọmọ gba tójú wáyà pé kí wọ́n gbé lọ ibi tó bá nǹkan gbé lọ sí kó ṣáà ti survive? Àwọn tí wọ́n take over ń gbà yẹn tí gbogbo aráàlú ń sá lọ, àwọn lẹ̀ ń rí nínú palace Olúwo yìí o. Kí ni plan tí àwọn àtolúwo jọ ń plan? Ẹ wá fẹ́ gbọ́? Nigeria government, ah, èyí tẹ́ ṣe yìí ò dáa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ dìde lójú oorun yín. Ìgbẹ́ ń campaign fún Tinubu kò solve problem tó wà lẹ̀. Tinubu tẹ̀ ń campaign fún, ìfẹ́ tẹ́ ní sí ni, ṣùgbọ́n ẹ ò campaign. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ẹ ò campaign fún ilẹ̀ Yorùbá kó gbérí o. Ẹ̀yin gángan lẹ́ torí ènìyàn ẹyọ kan ṣoṣo tẹ́ ń gbógun ti ilẹ̀. Ṣe wá rí tí wàhálà bá délẹ̀ tán, Tinubu á kúrò, ẹ̀yin ló máa wà ń bẹ̀. Ibi tẹ́ ẹ fẹ́ ságbà nígbà yẹn, ẹ tí àti ìmọ̀. Ẹ jẹ́ kí n kà fún yín lọ sórí Sahara Reporter. Islamic Organization OIC hails Buhari government for donating $1 million to Afghanistan. Federal government, President Buhari, tí wọn ò rí salary àwọn òṣìṣẹ́ san, tí wọn ò rí salary àwọn ASUU láti February tán ti wà lẹ́nu ẹ̀. Ṣe mọ̀ wípé ńgbà tí wọ́n fẹ́ ba ayé ASUU jẹ́, wọ́n wá tún lọ kó sí wọn láàrin, wọ́n ṣe divide and rule as usual láàrin àwọn tó gbàbọ̀dì. Ṣé kọ́nú ànápà àwọn yẹn tó sọ pé àwọn ò join fún strike o, àwọn dá dúró ni, àwọn alábòsí, àbòsí ò dáa. Àwọn dá dúró ni torí kí wọ́n lè kí gọ́ọ̀mẹ̀ntì lè sọ pé yàn re ni wọ́n, tí gọ́ọ̀mẹ̀ntì praise wọn pé ẹ̀yin ẹ máa ṣiṣẹ́ lọ́n ti yín, kò sí wàhálà. Àwọn náà ti fi gbé hánu báyìí sìn wípé gọ́ọ̀mẹ̀ntì ò padà fún wọn lówó mọ́. Ọ̀ọ́bì ìbájẹ́ wípé ẹ ti pẹnu papọ̀ pẹ̀lú àwọn ASUU ńgbà yẹn, kẹjọ máa jàjà yẹn lọ, bóyá ìgbà tó bá pẹ́tẹ́ tí ń jà wá yield. The same Buhari tí wọ́n sọ wípé àwọn ò ní owó ńlẹ̀, Nigeria government ò ní owó ńlẹ̀ láti kó fún yín san owó iṣẹ́ tẹ̀ ń ṣe, àwọn ni wọ́n ní $1 million tí wọ́n lọ kó fún àwọn Afghanistan. Nàìjíríà, ẹ̀ ń kú lọ o. Kò síṣẹ́, kò sówó, kò sí nǹkan kan. Wọ́n kidnap yín lójú méjèèjì with ransom. Bó o bá jáde ńlé ní Nàìjíríà lẹ́ni, kò sí guarantee fún ẹ pé o máa padà. But still, insecurity ó ń lọ sókè sí ni lójoojúmọ́. Kò sí gbogbo wọn pátápátápátá tí ọ̀rọ̀ insecurity yé. Tẹ́ ẹ bá rí gbogbo àwọn candidate tó ń dìpò ààrẹ tó bá ń jánu fún yín, ẹnu lásán náà ń jà. Ìgbà tó jẹ́ wípé wọ́n ti mọ orú ẹ̀dá tẹ́ ẹ jẹ́ pé gọ̀ǹgọ̀ṣú èdè ìdà rẹ̀, ibi tó bá ti darí yín sí náà lè máa larí mọ́ pòópòpò. Ẹ̀ níyè tẹ́ lè rò. Ọ̀pọ̀lọpọ̀ yín, kì í ṣe gbogbo ọmọ Yorùbá. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, nígbà táwọn wọ̀nyí sọ fún yín pé àwọn máa tackle insecurity, ẹ máa gbà wá. Saturday ní Sunday tó bá máa san ni àti Friday láti mọ̀. Ipa wo ni wọ́n ti kó látìgbà tó ti ń pariwo insecurity? Ipa wo ni wọ́n ti dá sí ní gbogbo oríṣiríṣi ogun tó ti ń ja Yorùbá, tó ti ń ja Nàìjíríà? Àwọn tí wọn ò rójútu ẹ̀, the same Tinubu tó wá tó gbé campaign, tó gbé Tinubu tó wá ta fún yín, tó ládìrún àdìgbà, gbogbo campaign tí Tinubu àti àwọn òṣì ọmọlẹ̀, òṣì ọmọ olè tí wọ́n campaign tó promise yín ní ìgbà náà ní 2015 títí dè ní, èwo ni wọ́n execute? Ǹjẹ́ ó yẹ kó jẹ́ the same set of people wọ́n á tún bọ́ síta, wọ́n á tún wá sọ fún yín pé ẹ gbà wá o, ẹ yóò tẹ́ ẹ bá ti lè dìbò fún wa, nǹkan báyìí la máa ṣe fún yín? Ṣé wọ́n ra yín yè ni? Ẹ ní sọ wípé ẹ gbọ́, ẹ gbọ́, ẹ mọ̀ wípé ẹ ò gbà ní ibi tí àbòsí tó máa bá yín dé òun lẹ̀ ń wò yẹn. Ṣé ti rí? Federal government ti lọ fún àwọn Afghanistan ní $1 million.
Àwọn Taliban tó dẹ̀ take over Afghanistan, wọ́n ti wà ní Nàìjíríà, wọ́n bá federal government ṣiṣẹ́. Àwọn lẹ̀ ń rí nínú picture yẹn nínú palace Olúwo. Ṣe ti rí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọba ilẹ̀ Yorùbá, wọ́n ti gbàbọ̀dé fún yín torí owó? Gbogbo material ilé ayé ti jọ wọ́n lójú, kò kàn wọ́n bí ayé ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá bá jóná, táwọn bá ṣáà ti ń wọ dàgbàdàbolẹ̀, tó ń jẹ́ èèyàn, tó ń gun ẹṣin, tó ń gun mọ́tò kàǹkàkàǹkà, tí wọ́n ń yọ bí ọjọ́, tó ń rọ̀ bí òwe. Ẹ̀yin tó kù, ẹ má ṣe nàgbọ̀nàgbọ̀n ṣánṣán kiri títí di ọjọ́ tẹ́ ẹ bá máa gbọ́n, tí ìyè yín máa sọ, tẹ́ ẹ máa bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ wọn ikú tó pa bàbá ńlá yín. Ẹ̀yin lẹ́yìn jà fáwọn ọba yìí, ìjà àwọn ọba jà fún yín bí? Ẹ̀yin lẹ́yìn ní respect wọn, ìjẹ́ wọ́n kí ẹ̀ fún yín bí? Tó bá wá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ wípé Olúwo kí ẹ̀ fún yín, kí ni àjọṣepọ̀ tó wà láàrin Olúwo àtàwọn Taliban? Má gbàgbé o, federal government, àwọn international community, wọ́n ti fi message ránṣẹ́, ó wà lórí media lọ káàkiri. Wọ́n ní àwọn ISIS, IPOB, wọ́n ti ẹ̀kọ́ IPOB mọ́ àwọn ISWAP, àwọn gbogbo Boko Haram, àwọn Taliban, gbogbo wọn, wọ́n náà ti pọ̀ gọbọi ní Nàìjíríà against next year. Ó máa lẹ́tìkẹ́ ha. Ọba Olúwo tẹlú wọn, ẹ̀sìn báyé jẹ́ tán, ẹbọrún ṣe jẹ́ torí owó. Ọmọ Yorùbá ò ṣe